Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni láìpẹ́ láì jìnnà Yẹmí Aládò apá kejì yóò jáde o? Nítorí bẹ́ẹ̀, ẹ tara ṣàṣà máa bọ̀ lórí channel wa, torí pé a ó máa notify gbogbo àwọn subscribers wa tí apá kejì fíìmù Yẹmí Aládò tí ó bá jáde o. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa kí ni ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yẹmí Aládò. Kan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù náà, ẹ tẹ̀ sí comment section. Ṣé graphics fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù ni? Ṣé storyline fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí, tàbí bí Yẹmí Aládò bí ó ṣe ń ṣe jàgídíjàgan káàkiri inú abúlé náà òun lẹ nífẹ̀ẹ́ sí, tàbí storyline fíìmù náà òun lẹ nífẹ̀ẹ́ sí jù? Nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yẹmí Aládò, fún àwọn tó ti wò ó ni o. Tí ẹ bá ti wò ó, ẹ gbìyànjú láti lọ wo fíìmù náà lórí YouTube. Nǹkan kí nǹkan tí ẹ bá nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Yẹmí Aládò, ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo wa máa rí o. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ má gbàgbé láti tẹ subscribe button. Ire lójú gbogbo wa máa rí o. Lẹ́ẹ̀kan sí i, ó dàbọ̀, ẹ má jà o.